Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC ló ti bu ẹnu àtẹ́ lu àwọn adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fún àwọn iléeṣẹ́ agba iṣẹ́ ṣe ti ojú ọ̀nà ìjọba àpapọ̀ ní ìgbédeke ọjọ́ 14. Ìgbésẹ̀ pàṣípàrọ̀ láàrin owó dọ́là àti owó náírà orílẹ̀-èdè Nàìjíríà ló tuntun já wá sílẹ̀ pẹ̀lú 1,040 náírà. Àwọn akẹ́kọ̀ọ́ obìnrin ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kwara State University tí wọ́n lọ́wọ́ Kwara State Polytechnic tí wọ́n lọ́wọ́ sí ikú Ọ̀gbẹ́ni Adéníyì Òjó ló ti sọ ìdí pàtàkì tí wọ́n ṣe gùn lé irúfẹ́ ìgbésẹ̀ náà. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá lónìí ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles yóò máa mọ àwọn orílẹ̀-èdè tí wọ́n fẹ́ kojú níbi ìdíje AFCON tí yóò fẹ́ wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Aṣòfin Bashiru Ajíbọ́lá, ló ti sọ di mímọ̀ pé àwọn adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour àti ẹgbẹ́ òṣèlú PDP, Peter Obi àti Atiku Abubakar, ni wọ́n fi àwọn ẹ̀sùn tó lè gbéni dé ẹ̀wọ̀n ṣeré níbàámu bí wọ́n ṣe ń sọ di mímọ̀ ní àná, nígbà tí ẹnìkan tó wà láàrin àwọn méjèèjì, ìyẹn Peter Obi, ṣe sọ di mímọ̀ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ tún ara rẹ̀ hàn, kó lọ tún àfihàn ara rẹ̀ ṣe fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ irúfẹ́ ẹni tó jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti orúkọ, ètò ẹ̀kọ́ àti ètò àgùnbánirọ̀ rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àjíbọ́lá, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan, pé kò ní ìtumọ̀ mọ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún lọ ṣe àfihàn ara rẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló mọ irúfẹ́ ẹni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́. Bákan náà ló ní ìṣòro ọpọlọ ńlá látàrí bí àwọn méjèèjì yìí látinú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party, látàrí bí wọ́n ṣe pàdánù ló ń bá wọn fínra. Bákan náà, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti rọ ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti dá gbogbo ẹjọ́ ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú Labour àti ẹgbẹ́ òṣèlú PDP kọ sí wọn láti tako àṣeyọrí rẹ̀ níbi ètò ìdìbò tó wáyé kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ló ti fi ọ̀rọ̀ bí ìkìlọ̀ fún àwọn iléeṣẹ́ agba iṣẹ́ ṣe tí wọ́n ń ṣe ojú ọ̀nà márosẹ̀ ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbédeke ọjọ́ 14 láti lọ síbi ojúṣe wọn pẹ̀lú irinṣẹ́ àti àwọn ọmọọṣẹ́ wọn láti mú àṣeyọrí bá iṣẹ́ àti àwọn nǹkan mìíràn tí wọ́n gbé lé wọn lọ́wọ́ àti èyí tí wọ́n gba owó fún. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gba iṣẹ́ náà lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọ̀rọ̀ tó jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi, ẹni tí ó fi ọ̀rọ̀ léde níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ agbaṣẹ́ṣe náà, nígbà tó sọ di mímọ̀ wípé àwọn fún àwọn aráabí yìí ní ọjọ́ ìgbédeke ọjọ́ 14, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe sọ wípé ẹni tí ó bá kọtí ikún sí ọ̀rọ̀ ìkìlọ̀ náà ṣáájú ọjọ́ ìgbédeke èyí tí wọ́n fi léde fún wọn ṣáájú yìí ni àwọn yóò rọ́pò rẹ̀ lójú ẹsẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ fún wọn pé kí wọ́n má dàbọ̀rú àlàkalẹ̀ ètò ìjọba àpapọ̀ láti ṣe àmúlò ojú ọ̀nà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ pàṣípàrọ̀ láàrin owó náírà àti dọ́là Ló ti já wá sí 1,000 bí nǹkan ṣe ń lọ lọ́jà pàṣípàrọ̀ àgbáyé. Àwọn olókòwò tí a mọ̀ sí forex trader ni wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé pàṣípàrọ̀ owó dọ́là sí náírà ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wà láàrin 1,025 sí 1,045, èyí tí ó ti mú ọ̀wọ́n gógó owó wáyé lọ́jà pàṣípàrọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ síwájú pé pẹ̀lú gbogbo eléyìí, owó okòwò náà ló já wálẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé nígbà tí ó ti wá sí 776 náírà sí dọ́là kan níbàámu ìrírí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jà àgbáyé. Àwọn akẹ́kọ̀ọ́ obìnrin ilé ẹ̀kọ́ gbogbonìṣe Kwara State Polytechnic tí wọ́n lọ́wọ́ sí ikú Ọ̀gbẹ́ni Adéníyì Òjó ló ti sọ ìdí pàtàkì tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ náà lásìkò tí wọ́n ṣe àfihàn wọn fún àwọn oníròyìn ní ìlú Àbújá láti ọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí. Níbẹ̀ ni ọ̀kan lára àwọn obìnrin méjì náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adama Joseph, ti ṣe àfọ̀mọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn àti olóògbé náà. Ó ní àwọn gbìyànjú láti já arákùnrin náà lólè pẹ̀lú èròǹgbà láti ní ìbálòpọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀, ìyẹn Favour Vandora Davis, nínú ọkọ̀, ṣùgbọ́n inú yàrá ni àwọn ti bá arákùnrin náà fẹ́ ní àjọṣepọ̀ nígbà tí àwọn so mọ́lẹ̀ láti ní nǹkan pọ̀ pẹ̀lú rẹ̀. Wọ́n ní ibi tí àwọn ti gbìyànjú, ibi tí arákùnrin yìí ti ń gbìyànjú láti pariwo làwọn ti bò ó lẹ́nu pẹ̀lú ẹ̀rọ tí wọ́n ń gbé orílẹ̀ ní orí ibùsùn, ìyẹn pílò. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú pé àwọn kó gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti àwọn kan tó jẹ́ tirẹ̀ bíi dúkìá, àwọn kó sálọ pẹ̀lú èròǹgbà pé arákùnrin yìí ló sì ń sùn lọ́wọ́. Ìròyìn àpapọ̀ ló sì ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa ṣe àwárí àwọn orílẹ̀-èdè tí wọn yóò máa kojú ní ìsọ̀rísọ̀rí níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire lọ́dún tó ń bọ̀. Lónìí ní ayẹyẹ ìyíkoto náà yóò máa wáyé ní ìlú Abidjan lórílẹ̀-èdè Ivory Coast. Bákan náà, bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó sínú ìsasùn keje níbi tí orílẹ̀-èdè Nàìjíríà yóò ti máa kojú àwọn orílẹ̀-èdè bíi Senegal, Côte d'Ivoire àti orílẹ̀-èdè Morocco tó fi mọ́ orílẹ̀-èdè Algeria. Bákan náà, ó ṣeéṣe kí wọ́n kojú orílẹ̀-èdè Tunisia àti orílẹ̀-èdè Egypt ní ìsọ̀rísọ̀rí tí wọ́n wà. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n fìdí rẹmi nígbà tí wọ́n fi inú ìdíje náà sílẹ̀ èyí tó wáyé kọjá ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, ìyẹn round of 16. Orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn èèyàn ti rò pé wọn yóò ṣe dáadáa níbi ìdíje AFCON 2023 èyí tí ó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, níbi tí ó ti máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024 lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Aṣòfin Bashiru Ajíbọ́lá, ló ti sọ di mímọ̀ fún àwọn adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour wípé wọn lẹ́nu láti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ gíga láti dá gbogbo ẹ̀sùn tí wọ́n kọ wá sí ilé ẹjọ́ náà lórúkọ rẹ̀. Bákan náà, ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ fún gbogbo àwọn iléeṣẹ́ agbaṣẹ́ṣe ojú ọ̀nà ìjọba àpapọ̀ láti parí iṣẹ́ náà láàrin ọjọ́ ìgbédeke ọjọ́ 14. Bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ obìnrin méjì láti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kwara State Polytechnic ni wọ́n ti sọ di mímọ̀ ohun tí ó ṣokùnfà bí àwọn ṣe gbé ìgbésẹ̀ láti ṣekú pa ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéníyì Òjó. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa mọ àwọn orílẹ̀-èdè tí wọ́n fẹ́ kojú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 lẹ́nìí níbi ayẹyẹ ìyíkoto.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Audio Jungle. Audio Jungle.